Nínú pákáleke ni àwọn ènìyàn agbègbè ìlú Ìgòbà wà báyìí ní ìjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́ látàrí ìròyìn kan wípé àwọn Fúlàní darandaran kan wọ inú igbó lẹ́bàá agbègbè náà tí wọ́n sì pọ̀ níye. Nígbà tí akọ̀ròyìn iléeṣẹ́ Kaftan Television Yorùbá ṣe àbẹ̀wò sí orí adé ìlú náà, Ọba Ológun ti ìlú Ìgòbà, Ọba Adínlẹ́wà Adéníyì John, orí adé náà ṣàlàyé wípé tójú tìyẹ́ ni àparò wọn fi ń ṣọ́rí báyìí.
Ní òru ìjẹrin ni a gbọ́ pé àwọn Fúlàní pé wọ́n wá ń gbé mọ́tò bọ́ọ̀sì bíi márùn-ún wá, wọ́n wá kó àwọn sójà sílẹ̀ ní boundary wa ní inú Ìgòbà ní express náà gbà wọlé lọ́hùn lẹ́yìn ṣáṣá tí wọ́n drop wọn, táwọn bọ́ọ̀sì yẹn dẹ̀ lọ, pé àwọn sójà kan tó drop, pé àwọn ọmọ kéékèèké ní àwọn sójà wọ̀nyẹn pẹ̀lú ìbọn lọ́wọ́ tán drop wọn, tán dẹ̀ wọnú igbó ọ̀dọ̀ wa lọ. A ò mọ ibi tí wọ́n wọ̀ dé ní ìjẹ́rìn yẹn. Ní aago bíi 12 ni àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń pè mí ní Ìgòbà pé kábíyèsí, nǹkan bí lé òun ni wọ́n rí, òun ni wọ́n rí o. Èmi náà wá gbéra, mo ṣe lọ sí ọ̀dọ̀ àwọn Àmọ̀tẹ́kùn nìyẹn. Mo pe kábíyèsí Déjì Aláyélúwà, mo pe ọ̀dọ̀ wọn, wọ́n ní kí n lọ fi tó gbogbo àwọn amòfin létí. Mo lọ sí ọ̀dọ̀ Àmọ̀tẹ́kùn òru ọjọ́ yẹn. Wọ́n ṣáà sọ fún mi pé kí n lọ sọ fún gbogbo àwọn ènìyàn kí gbogbo wọn kán múra sílẹ̀, kán má sùn, kán má sàsùn gbéra. Mo dẹ̀ pé gbogbo àwọn Ìgòbà pátápátá nílé lóko pé gbogbo yín, ẹ má sùn débi tí wọ́n ti ń ká yín mọ́lé. Irú eléyìí tó ṣẹlẹ̀ ní Gbọ̀ngán, Ọlọ́run ní jẹ́ kó ṣẹlẹ̀ sí wa o. Gbogbo wọn náà wọ́n wá kó táyà síta. Àwọn ọlọ́dẹ wa pè wọ́n, ó yá, gbogbo ọlọ́dẹ, ẹ káàkiri o, ẹ má má sàsùn gbéra o. Òru ìjẹta, àwọn Àmọ̀tẹ́kùn yẹn wọ́n ṣà wá lóru yẹn, wọ́n wá sọ̀dọ̀ wa bí pẹ̀lú dójúmọ́. Chief security officer ó wá ń patrol. Ìgbà tó tún da mọ́jú àná ni wọ́n wá. Ìgbà tó wá da mọ́jú èní again, lóru èní again, àwọn Àmọ̀tẹ́kùn yẹn wọ́n tún gbé Hilux bíi mẹ́rin full loaded. Wọ́n tún wá nìkan bíi to 12, bíi after 11, between 11 to 12, wọ́n patrol Ìgòbà. Wọ́n dé ọ̀dọ̀ wa bí ọ̀yọ́ dé palace ọ̀dọ̀ bí wọ́n kí wa, wọ́n kọjá. Wọ́n tún ṣe ìlérí pé wọ́n ṣe máa káàkiri nìyẹn. Wọ́n ní wọ́n tún ń bọ̀ gan lálẹ́ èní, pé ibi side ibi tí wọ́n wọ̀ yẹn gan, pé àwọn kan júwe èèyàn tó lè mú wọn gbàbẹ̀ kan tó lọ trace wọn. Àmọ̀ràn mi fún àwọn ìlú yòókù náà ni pé kán má sùn gbéra, kó ní kálukú. Kì í ṣe gbogbo nǹkan ní ìjọba àbí Àmọ̀tẹ́kùn lè kápá. Kán tó pa Àmọ̀tẹ́kùn, tí Fúlàní bá wọlé, kán tó pa Àmọ̀tẹ́kùn, wọ́n á ṣiṣẹ́ wọn, wọ́n á ti lọ. Ṣùgbọ́n àwọn èèyàn fúnra ẹ̀ ní kó múra ẹ̀, so that nígbà tí wọ́n bá máa tí wọ́n bá sọ pé wọ́n fẹ́ attack gan, táwọn náà bá ti dúró tó wọ́n sùn tó nípa àwọn yóò sùn tọ́jú attack ara wọn, gbà tí wọ́n bá pa Àmọ̀tẹ́kùn, wọ́n á join ni. Téèyàn bá sùn, tó lè bá wọlé lóru nígbà téèyàn sùn, kò sí béèyàn fẹ́ múra mọ́ ọ̀ tó lè bá bọ̀ téèyàn ti múra sílẹ̀, àwọn jọ máa fèsì ara wọn ní olè ń gan lásán.
Bákan náà ni ọ̀kan pàtàkì nínú àwọn olóyè ìlú náà tún bá wa sọ̀rọ̀ wípé bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ rí, wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn Fúlàní darandaran wọ̀nyí ni wọ́n rí nígbà tí wọ́n wọ inú igbó lẹ́bàá agbègbè náà tí wọn kò sì mọ ibi tí wọ́n wọ̀ lọ pàtó.
A gbọ́ pé àwọn Fúlàní ti wọ láti Ṣáṣá, pé wọ́n ti wà ní ọ̀dọ̀ wa. Àwa náà dẹ̀ ṣe agbátẹrù pé kán máa wá kó wa ní ogun. Àwọn kábíyèsí pé ọ̀dọ́ ìlú àti gbogbo àwa olóyè, a dẹ̀ get ready ara wa, a kó àwọn ọmọ wa síta, à ń jó táyà, à ń lu àgbá, kán bá mọ̀ pé ìlú yìí o, a kéré, pé a ò sùn, torí pé a ò ní ìbọn. Àdá tá a ní, igi àṣàkódání, a jáde sí títì, àbẹ̀sí ń pé lu agolo pé kán bá mọ̀ pé ìlú máa wà ń bí, pé a ò sùn o, kán máa wá kó wa ní ogun ní ìlú wa yìí. Abẹ́ ìjọba kí wọ́n jọ, àwọn Àmọ̀tẹ́kùn náà wá bí ìlànà o, tí wọ́n bá wa nìkan bí aago 11 sí 12, wọ́n wá bí àwọn wọ́n tó bí wọ́n ṣàgbé Hilux bíi mẹ́fà tí wọ́n kọjá, wọ́n bá wa níta. A ò ní abẹ́ gọ́vnà kó jọ kó bá rán àwọn agbátẹrù, bá àwọn sójà, àwọn ẹ̀ṣọ́ aláàbò, kán gbà wá o, torí Ṣáṣá ò jìnnà síbí. Kíní ibi tí wọ́n ti ń pa màálù kò jìnnà síbí, ó easy fún wọn, torí eléyìí tá a gbọ́ ní ti Gbọ̀ngàn ó bà wá lẹ́rù, torí òru náà ń jà, a kì í sùn bí báyìí. Abẹ́jọba kó jọ̀ọ́ kó ràn wá lọ́wọ́.
Tèmítọ́pẹ́ Adédèjì ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Kaftan TV Yorùbá.